Congratulations, congratulations, congratulations. Kẹ bá mi wo sound engineer. Congratulations, congratulations, congratulations. Gbogbo ọmọ Yorùbá, a kú oríire. Oríire tuntun tún ti bá wa láyé láàyè. Ah, kábíyèsí Elédùmarè. Ah, ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Jésù. Kí la ó fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé wa? Ẹgbẹ̀rún àwa kò tó fún ìyìn rẹ. Ẹ ṣé o Jésù. Ẹ̀yin tẹ ní bàbá Akíntóyè ò ṣiṣẹ́ kankan, ẹ jọ̀ọ́, ẹ wọlé kẹ́ wá gbọ́. Amẹ́ríkà ti ṣe bẹbẹ. Amẹ́ríkà finally, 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 Amẹ́ríkà ti ṣe bẹbẹ. Ah, Amẹ́ríkà ṣe léyìí, wọ́n ṣe eléyìí tí Amẹ́ríkà ṣe, ó gbẹnu tán. Eléyìí tí ṣe sọ̀rọ̀, eléyìí tí Amẹ́ríkà ṣe, ó yà mí lẹ́nu, torí wípé Amẹ́ríkà ò tí ì ṣèlú ẹ̀ fún ìlú kankan, fún ìlú kankan. Kò dẹ̀ tí ì sí ìlú tí wọ́n ti ṣerú ẹ̀ rí. Kódà gan Brazil, tó jẹ́ pé ìlú táwọn ọmọ Yorùbá pọ̀ sí jù gan, wọn ní ìròpọ̀ ṣerú ẹ̀. Now, ẹ̀kẹ́ ẹ kàn máa ṣe congratulation to Yorùbá Nation. Ẹ máa pín. Ẹ̀yin tẹ́ sọ pé bàbá Akíntóyè ò ṣiṣẹ́ kankan, ẹ súnmọ́ bí kẹ́ wá gbọ́. Ẹ̀yin tẹ́ sọ pé Chief Sunday Igboho ò ṣiṣẹ́ kankan, ẹ súnmọ́ bí kẹ́ wá gbọ́. Ẹ̀yin tẹ́ sọ pé bàbá Akíntóyè kàn ń tàn wá ní, ẹ wá kẹ́ wá gbọ́ nǹkan tá Amẹ́ríkà tí wọ́n ẹ̀ṣẹ̀ sign. Ah, èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi, èmi yóò gbé ọ̀gá ẹlẹ́dàá mi, èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi ju gbogbo òrìṣà tó ń bẹ láàyè. Nígbà tẹ́mi kò mọ̀ pa lágbára ní bàbá, táyé àti ẹ̀ṣẹ̀ pọ́n mi lójú, ó mú káyọ̀ ìgbàlà wọnú mi. Olóore o, ọpẹ́ ẹ̀yẹ ọ. Èmi ẹ wò, Ọlọ́run ti ṣe. God has done it. Wọ́n sọ, wọ́n nílé lẹ́dìyẹ ò ti níyì. Ìwọ̀nba ń pé àwa ọmọ Yorùbá, ilé ni bàbá Akíntóyè wà. Èmi sọ fún yín, mo ní bàbá Akíntóyè wọ́n ń ṣiṣẹ́ takuntakun. Èmi sọ fún yín, mo ní bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá yìí, ojoojúmọ́ wọn ò ní sùn, wọn ò ní wo. Ṣèbáwá wà pẹ̀lú wọn everyday, àwa rí kan tó ń lọ nàá. Kò dẹ̀ possible káwọn bàbá yìí kọ́ máa ṣiṣẹ́, káwa máa sọ fẹ́yọ̀ ọmọ Yorùbá pé wọ́n ń ṣiṣẹ́. À ń tọ́ra wa ni. Ṣó possible káwọn bàbá yìí kọ́ máa tan àwa ọmọ Yorùbá, káwa náà, kémi náà tún wá máa tọ́ra mi? Ẹ mọ energy tí mò ń lò lórí program tí mò ń ṣe, ẹ mọ iye owó tí mò ń ná. Millions of money ni mò ń ná every month. Ni mo fi sọ fẹ́yìn ìyá àti bàbá wa wípé ẹ gbé polówó ọjà fún wa, ẹ support brand wa, ẹ support wa financially. Àwọn bàbá yẹn, à ẹ máa ẹ jọ, ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin ìyá àti bàbá mi, kẹ̀yin bàbá máa bí, kẹ̀yin ìyá máa bí TV, ẹ máa ṣàdúrà fún Chief Sunday Igboho. Ẹ máa tẹ love, ẹ máa love program yìí, ẹ máa share. Ọlọ́run ti ṣèyanu. Ah, Yorùbá ti ráàánú gbà. Èmi sọ fún yín, ẹ̀yin náà mọ̀ pé Amẹ́ríkà, ìlú támẹ́ríkà ò bá ní jẹ lára ẹ̀, Amẹ́ríkà ò ní promote ẹ̀ láéláé. Ìlú tí Amẹ́ríkà tí ò bá ní rí kankan lára ẹ̀, Amẹ́ríkà ò ní máa sign gbogbo nǹkan fún. Ẹ tún wá gbọ́ nǹkan tí Amẹ́ríkà ṣẹ̀ṣẹ̀ finally, finally, finally. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ n fi document yẹn hàn yín. Kódà pàṣẹ máa edit. So màá fi document yẹn rèé. Ẹ̀yin náà ẹ ka document yẹn fún ara yín, ẹ rí pé kò sí ṣeréṣeré. Màá fi fọ́tò document yẹn fi hàn yín sí kẹ́ lè mọ̀ pé àwọn bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, àwọn bàbá tó ṣe fẹ̀yìntì ni wọ́n. Wọn kì í ṣe àwọn bàbá ẹnu lásán. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín, ẹ máa bá mi share program yìí, kò tí tẹ́ mi lọ́rùn. Ẹ máa bá mi share. Mo fẹ́ fi document yẹn, mo tún fẹ́ fi document yẹn fi hàn yín visually. Ah, Kábíyèsí Elédùmarè, àwọn bàbá yìí ń ṣiṣẹ́ tó tó yìí lẹ́wà ní wọn ò ṣiṣẹ́. Ṣó dìgbà tí bàbá yẹn bá gé orí wọn, tó bá gbélé yín lọ́wọ́, kẹ́ tó mọ̀ pé bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n ń ṣe gudugudu méje, wọ́n ń ṣe yàyà mẹ́fà? Ilé ni ilé lẹ́dìyẹ ò ti níyì. Ah, àní nígbà tí mo rí document, ẹ̀rù Ọlọ́run bá mi, mo pariwo tó gbogbo àwọn tí a jọ ń gbélé gan sáré wá bá mi pé, "À, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?" Mo inú mi dùn kọjá ààyè. Mo sáré gbé ọ̀kadà, mo sáré lọ bá bàbá wa ṣe Sunday Igboho pé, "Bàbá, a kú oríire o." Kọ́ ní kí ló yọ ní à ń pé kọ̀tà pé kọ́tẹ́ kó ti ṣẹlẹ̀ láti kìíní lèmi ṣe ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Ọmọ àlè Yorùbá nìkan ló máa sọ pé lè yóò tọ́ pé kò tó nǹkan tá à ń gbé gẹ̀gẹ̀gẹ̀. Màá fi document yẹn wọ̀nyí nísìn. Àwa ò kí ń fẹnu ṣe, àwa yàtọ̀ sáwọn tó máa sọ̀rọ̀ fún yín tí wọ́n ní rí evidence. Anything táwa bá sọ fún yín, kẹ́ máa rí evidence with stamp. Stamp United States of America ó wà ń bẹ̀, seal wọn wà lórí ẹ̀, signature wọn wà lórí ẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Office of the Mayor, City of Dallas, Office of the Mayor slash City of Dallas make a proclamation, whereas the Yoruba Culture in Dallas Inc, non-profit organization whose charitable activities significantly promote the language, art and culture of the Yoruba people, we hereby assign October 7 as Yoruba Festival Day in the whole of US. Dallas ni wọ́n ti ṣe document yẹn. Òun leléyìí. Tó bá jẹ́ Masbi ló kọ́, ẹ máa ẹ sọ pé mi mo kọ́. Ṣe rí seal lórí ẹ̀? Seal lẹ̀ ń wò lórí ẹ̀ yẹn. Ṣe rí signature? Kí n zoom ẹ̀ kẹ́ bá lè rí. Ṣe rí signature? Ṣé ẹ rí seal? Seal lẹ̀ ń wò yìí. Ṣe rí? Ṣe rí ẹ̀ka kan tó wà ní seal yẹn? City of Dallas, Texas. Ṣe rí? Àwa yàtọ̀ sí ẹni tó máa wà ní Ìkẹjà tá a máa sọ pé òun wà l'Amẹ́ríkà. Báwọn ẹnjìníà bá mi wo volume yẹn, ẹ máa bá mi pín, ẹ máa pín. Ṣe rí àwọn aráàta, wọ́n mọ value àwa ọmọ Yorùbá. Ilé ni Yorùbá, ilé làwa Yorùbá láti mọ iye ara wa. Òun ló ṣokùnfà irú ìwà tí Ọbásanjọ́ hù, tó hùwà ọmọ àlè, torí pé tí wọ́n nísìnyí báyìí, gbogbo àwọn lọ́balọ́ba ti wá dìde, wọ́n ti sanction Ọbásanjọ́. Wọ́n dẹ̀ jẹ́ kó yé Ọbásanjọ́ wípé tí àwọn tún ti fún ní another 3 days. Àwọn lọ́balọ́ba àwa Yorùbá tí wọ́n fi ń ṣe yẹ̀yẹ́, òun ni àwọn tó wà l'Amẹ́ríkà ló ń gbé wa gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Wọ́n ti sign October 7 as Yorùbá Festival Day. Kí lẹ rò kó lè fà? Ok, ṣe fẹ́ sọ fún mi pé Joe Biden kọ́ rò kó yẹ kóun sign èmi? Iṣẹ́ ló débẹ̀ akáto iyọ̀ ọdún. Mo ṣe sọ fún yín wípé ẹ ní láti máa ṣàdúrà fún bàbá wa Bánjí Akíntóyè. Àdúrà, ẹ ṣáà máa ṣàdúrà. Ẹ rí i pé wọn ò ní kí anybody dáwó. Ìyẹn ò mí pé bí ẹ lè support wọn financially. Ọlọ́run ti ń ṣe é. Ọlọ́run ti ṣe kí ni? Ọlọ́run ti ń ṣe. Ẹ lọ fọkàn balẹ̀, mo fi Ọlọ́run búra fún yín. Ṣíṣí ló kù. Ẹ jẹ́ kí a gbọ́ voice note kan tí wọ́n fi ránṣẹ́ sí wa. Ó wà very very important. Ah, Ọlọ́run ò ṣe òòjá yóò gborúkọ rẹ lẹ́nu mi. Olúwo ṣe òòjá yóò gbà láfíà mi lọ. Olúwa, orin tẹ bá mọ̀, ẹ̀ máa kọ sí comment section. Mo tún fẹ́ play another audio fún wa. Ẹ wò, nǹkan pọ̀ lẹ́ẹ̀lẹ́ nìyí. Àwa lọ lọ́pẹ́, àwa mà lọ lọ́pẹ́ o. Blọọkì nìyẹn. Ẹ wá wo ee bàbá láyé wa, àwa mà lọ lọ́pẹ́ o, àwa lọ lọ́pẹ́, àwa mà lọ lọ́pẹ́ o.
Ẹ wá wòrè bàbá láyé wa, àwa mà lọ lọ́pẹ́ o. Ẹ jẹ́ kí n wá play voice note yìí fún yín. Gbogbo ẹ̀yà àti bàbá wa, ẹ listen attentively. Ṣe rí i pé this call for a big celebration, ọmọ àlè Yorùbá nìkan ló máa gbọ́rọ̀ tí mo sọ yìí, tó máa pòṣé, tí ò ní comment, tí ò ní ṣàdúrà fún bàbá wa Bánjí Akíntóyè. Mo sọ fún yín pé àwọn bàbá tiwa ò ṣe bàbá ṣàkúṣàkù. Àwọn bàbá tiwa wọn kì í ṣe bàbá fẹnu ṣe. Ẹ jẹ́ gbọ́ voice note yìí. Ó dẹ̀ máa wù mí kó bá sọjọ́ kó wo àwòkọ́ṣe bàbá wa Professor Bánjí Akíntóyè. Lóòótọ́ ẹ lè ti dàgbà, ṣùgbọ́n ẹ ì tí kú. So tẹ́bà ì tí kú, ẹ sì ní láti máa kọ́ wà, kẹ máa kọ́ ìṣe lára àwọn ọmọ ọkọ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn ọba ilẹ̀ Yorùbá tí wọ́n ń bò tẹ́lẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sókè. Ìkọ́nú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá lọ fi voice note fi ránṣẹ́ tí mo dẹ̀ máa play ẹ̀ gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ làwọn lọ́balọ́ba ló ń dákẹ́ ni wọ́n fẹ́ tọwọ́ bọ fùrọ̀ Ọbásanjọ́. Tábà ní Awólọ́wọ̀ bọ̀, oore wo lọ́básanjọ́ sí fún wa lẹ̀ Yorùbá? Àti bẹ̀rẹ̀ day one tọ́wọ́ Ọbásanjọ́ ti tẹ agbára ló ti ń balẹ̀ Yorùbá jà, kò nífẹ̀ẹ́ lẹ̀ Yorùbá pàápàá. Òkè jáde gbọ́dí òyì kàbí àwa lọ lọ́pẹ́ bí ìsúmọ́jù, àwa mà lọ lọ́pẹ́ o. Ẹ wá wòrè bàbá láyé wa, àwa mà lọ lọ́pẹ́ o.
Ajagun fẹ̀yìntì Olúṣẹ́gun Ọbásanjọ́.
Ṣé ń gbọ́?
Ọmọ Ajíbọ́sì, ọmọ olówó òdùrú, ọmọ ajífẹgbẹ́ ṣeré lórí ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá tẹ́ ẹ kàn lábùkù, tẹ́ ẹ sọ di gbẹ̀wù dání, tẹ́ ẹ sọ di bọ̀bọ̀bọ̀bọ̀ ṣúè, tẹ́ ẹ sọ dọmọ iléèwé alábídí, ọmọ ṣùkúrù, akẹ́kọ̀ọ́ ábídí ọlọ́pẹ́, tẹ́ ẹ torí ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan, tẹ́ ẹ fojú ọlá gbogbo àwọn ọba Yorùbá gbolẹ̀.
Ṣé ń gbọ́?
Tẹ́ ẹ pàṣẹ fún gbogbo orí adé wípé ẹ jókòó, ẹ dìde, tẹ́ ẹ gbàgbé òwe àwọn àgbà wípé mo súnmọ́ ba nígbà ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba nígbà ẹgbẹ̀fà, n kò yájú sọ́ba, n kò dìtẹ̀ sọ́ba, nítorí pé àrọ́bà fín ohùn rẹ̀ ọba ń pa. Ọbásanjọ́, ẹbọrọ òwú.
Ẹ máa gbọ́ o.
Ọ̀rọ̀ rẹ̀ wá dàbí ọ̀rọ̀ àwọn Ìjẹ̀bú. Wọn a máa sọ fọ́ ọ, wòríwèé wo ṣe é, Olúṣẹ́gun Ọbásanjọ́, wòríwèé wo ṣe é. Ẹ̀fúnre eléyìí fún yín náà, Ọbásanjọ́.
Èdì ni.
Àbí èjìrè ń dì í?
Èdì ni.
Ọbásanjọ́.
Èdì ni.
Ọmọ lèṣí ó pa ṣe ìyí wípé kẹfùn má fún yín. Ọmọ lèṣí pa ń fèdìdì yín níkẹyìn àtúbọ̀ tán ọjọ́ ayé rẹ.
Wọn ò fèdè dì wọ́n, ìgbéraga.
Ìsàsí lè sí mú yín, Ọbásanjọ́, wípé àyàfi kó o má ṣìṣe bí òbúkọ ṣe ń ṣìṣe, ìyòfin ń báyà rẹ̀ sùn. Olúṣẹ́gun Ọbásanjọ́, lè sí pa ń sàsí ẹ lásàsí wípé kọ́mọ rí odò rẹ kó lọ lùyà rẹ̀ pa. Ṣé ẹ̀fún rẹ eléyìí àbí ìgbéraga? Ìgbéraga rẹ eléyìí àbí ìgbéra sọ́lẹ̀? Olúṣẹ́gun Ọbásanjọ́, orin kan orin máa fi gbà ẹ́ nímọ̀ràn o, ọmọ olówó òdù. Orin kan rẹ máa fi gbà ẹ́ nímọ̀ràn, orin kan náà rẹ máa fi ṣí yín létí. Orin Yẹ́sùfù.
Ẹ máa gbọ́ o.
Ọlátúnjí Bàbá Lẹ́gbàá. Wọ́n má kọ báyìí pé wọ́n ń pè ẹ́ lọ ọmọ àṣà, wọ́n ń hùwà ọmọ garawa, wọ́n ń pè wọ́n lọ ọmọ ẹran, wọ́n ń hùwà ọmọ ẹranko, wọ́n ń hùwà ọmọ garawa, àwọn èèyàn yẹpẹrẹ, wọ́n ń pè wọ́n lọ ọmọ àṣà, wọ́n dẹ̀ ń hùwà ọmọ garawa.
Bàbá Ọbásanjọ́, àwọn yìí pè é lọ́mọ Yíbò, ọmọ ńna kíjè kẹ́ ẹ wá fún wọn lọ́rọ̀ sọ. Bàbá Ọbásanjọ́, àwọn ìpẹ́ kò ìṣọmọ Yorùbá kọ́ pé sọ gbé wá tó lẹ Yorùbá. Àwọn yìí pè é lọ́mọ Yíbò, àwọn yìí pè é lọ́mọ ńna kíde ẹ̀fún ìsìnfún tó ìkéde wà fún wọn lọ́rọ̀ sọ.
Ṣé ń gbọ́?
Abẹ́ òun ọmọ Yorùbá
Ah, whitest lion.
Kí n hùwà torí adé.
Bàbá wo ṣàṣà, ẹ Dúró, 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 dúró. Bàbá wo ṣàṣà, má bínú, kẹjẹ kí ọ̀gá mi dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà nílé, ẹ jẹ́ ká jọ kí bàbá wa Ọláyọmí Kóìkì, the whitest lion, the man that believe in rising order. Lágbára Ọlọ́run, bàbá Ọláyọmí Kóìkì, tí a bá máa gba Yorùbá Nation, ká ní fi ń ṣàwátì. Lágbára ẹ̀yin náà, ẹ máa kọ àdúrà yẹn tẹ̀lé mi o. Lágbára Ọlọ́run, bàbá mi Ọláyọmí Kóìkì, tí a bá gba Yorùbá Nation tán, a ní fi ń ṣe àwátì. Lágbára Ọlọ́run, tí a bá gba Yorùbá Nation yìí tán, a ní máa fi ìdúró fi rántí yín, a ní fìdákẹ́, a ní máa fi ìdákẹ́ ìṣẹ́jú kan fi rántí yín. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀, a ní máa fi flower fi ránṣẹ́ sí yín. Ẹ̀yin tẹ́ àwa tá a ṣe wàhálà kí n kóra mi náà mọ́, àti ẹ̀yin àti gbogbo àwa tá a gbé dání tọkàntọkàn, lágbára Ọlọ́run, gbogbo wa la máa jèrè Yorùbá Nation. Bàbá mi Ọláyọmí Kóìkì mọ́ ẹ, ẹjọ́ ẹ bá mi kí wọn dáadáa. Mi fẹ́ distort audio yìí ni, but mo ní láti pọ́n bàbá mi Ọláyọmí Kóìkì lé, torí tó bá sọ pé lára àwọn téèyàn lè wò àwòkọ́ṣe nínú movement tá a wà yìí, as a matter of fact, Mr. Ọláyọmí Kóìkì is one of the mentor téèyàn lè wo àwòkọ́ṣe ẹ̀. Tí gbogbo àwa media tí a bá lè máa operate bí Mr. Ọláyọmí Kóìkì ṣe operate, ó dá mi lójú pé Yorùbá Nation á ti lọ jù báyìí lọ. Kò sí anybody tí Mr. Ọláyọmí Kóìkì rí tó ń ṣe program tí wọ́n ní share video ẹ̀ látilẹ̀ up till now, wọ́n tún sì ń ṣe bẹ́ẹ̀. Lágbára Ọlọ́run, tí a bá gba Yorùbá Nation yìí tán, a ní fi ń ṣe àwátì. Gbogbo ti ń jẹ́ tọlọ́run. God bless you, sir.
Ọmọ Yorùbá gidi kí n hùwà bí ẹ ṣe hùwà yẹn kẹ ẹ ṣàtúnṣe ó, kẹ ẹ yá lọ ṣàtúnṣe ọ̀rọ̀ yẹn, ẹ lọ ṣàtúnṣe ọ̀rọ̀ yẹn. Bàbá Ọbásanjọ́, ọmọ Yorùbá kò fi pàjí bàbá rẹ̀ ló rẹ́nu. Ọmọ Yorùbá kò rórí orí adé fín. Àmọ́ wípé mo súnmọ́ ba nígbà 400, mo jìnnà sí sọ́ba nígbà 600. Àrọ́bà fi ràn ọba ń pa lè sí wàá sàṣìyín níbi ọjọ́ orí yín dé yìí pé kẹ́ ẹ dẹ̀ má ṣìṣe. Ẹ lọ ṣàtúnṣe o, kẹ́ ẹ yá lọ sùn dáadáa, kẹ́ ẹ lọ yíra forí adé. Ọ̀wọ́n àràkan àràkan ìyẹn kò lè dà lójú ayé Lámìdí Aláàfin Ọ̀yọ́. Ọ̀wọ́n àràkan àràkan yẹ kò tó dá nígbà ayé ọba Lípẹ̀dé Àjíbóyè ọmọ Ẹ̀rìnjogún ọlá. Ara yẹ kò tó dá nígbà tí Ọọ̀ni Lúfẹ̀ Adésọjí Adérẹ̀mí wà lápèrè. Ẹ̀dẹ̀wà àti da ìwà má sọ àwọn ọba wa di bọ̀bọ̀ bọ̀bọ̀ ṣúwè ẹ̀fúnre eléyìí náà àbí èdì.
Bàbá mi Ọláyọmí Kóìkì.
Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá náà, ó ṣe mo pé ká kọ́kọ́ lákàtà lọ náà ká tó wá fàbùkù yẹ.
Mo rọ́wọ́ yín, bàbá mi Ọláyọmí Kóìkì. Mo rọ́wọ́ yín, sir. God bless you, sir.
Ẹ̀jẹ̀ káká lákálákátá lọ́nà ká tó wá fàbọ̀fẹ̀ di yẹ yín o.
Bẹ́ẹ̀ni.
Àkùkọ yín fúnra yín rẹ̀ gbé ògbé orí yín fún kọ̀lọ̀kọ̀lọ̀ jẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Àkókò tó kẹ́yìn ọba náà kẹ́ pọ́nra yín lé. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, àkókò tó kẹ́ pọ́nra yín lé, kẹ́ ẹ yé gbé ògbé orí yín fún kọ̀lọ̀kọ̀lọ̀ jẹ́. Dédé ẹ̀yin ọba yìí ń bá wọn jó ijó takasúfè lágbo Wàsíù Àyìndé. Dédé ẹ̀yin ọba ìtorí wẹ̀jẹwẹ̀mú.
Tẹ́ ẹ sọra yín dájá olóṣèlú dédé, ẹ̀yin ọba ìpa ìṣẹ̀ṣe rẹ́, tẹ́ ẹ sọra yín dẹni olóṣèlú yàn sípò ọba, tẹ́ ẹ sọra yín da láyìí láṣẹ ọba lọ́wọ́, tẹ́ ẹ kò dé láṣẹ ọba lẹ́nu, dèdè yín wá rójú ayé àbẹ́ òrí.
Àrójú ayé o.
Ọ̀rọ̀ ìgbà pérò torí pé ojú kò tì mí, ọ̀rẹ́ mi rojú tì onítọ̀hún rẹ kò ní tìjú. Ìdè bá gbogbo ẹ̀yin ọmọ, ẹ̀yin ọba wa nílẹ̀ Yorùbá yìí, ó ṣe wá bí òjòjò, ó ṣe wá ní kàyéfì gidi.
Ẹ jẹ́ máa bá wa pín o, ẹ máa bá wa pín.
Mo rójú ológbò látẹ. Ẹ̀yin ọba onítàkasúfè, ẹ̀yin ọba oníbọ́ǹvìtà, ẹ̀yin ọba ajẹdẹ̀ríkà, gbogbo ẹ̀yin ọba ajẹbọ́tà, ẹ̀rọ ayé yín lóde àbẹ̀wò.
Ẹ̀yin ọba jẹgúdú jẹrá.
Ẹ̀yin ò rántí ẹnìkan òkè ọ̀hún ìlànà kó pé ọba aládé ń gbó bí ajá lọ́jọ́ sí.
Bẹ́ẹ̀ni.
Ń ṣe ọba pàṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀ pé kó nítọ̀hún má gbó.
Bẹ́ẹ̀ni.
Ìtàn sọ fún wa wípé lẹ́sẹ̀kẹsẹ̀ ń ṣe onítọ̀hún gbó bí ajá.
Ó gbó kú ni. Bẹ́ẹ̀ni.
Ó dorí tiyín ẹ̀yin ọba onítàkasúfèé, wọ́n pé kẹ́ ẹ má kú, kẹ́ ẹ má ga bí ọmọ aròkú, ẹ ò rí òun.
Gbogbo àtọ́ Bàbá mi, gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí ó dùn mọ́ mi nínú, ṣùgbọ́n kí ni ìpìlẹ̀ gbogbo kíní yìí? Ẹ sọ kọ́kọ́ lẹ́ẹ̀kan, ẹ ní inú tàn a gbọ́ pé ọba Aláàfin ìjẹta Bọ̀dé Thomas ó wọ irú nǹkan tó bá sọjọ́ ṣe gẹ́lẹ́ Bọ̀dé Thomas ṣe níbi tí Aláàfin wà. Bọ̀dé Thomas wọ́n ń fòyìnbó sọ fáláàfin pé àà kò dìde kí òun. Aláàfin wa ní a ṣé mi ló ń gbólé lódà tó bá yẹ kó ń gbó ni máa gbó lọ. Kí ló dé táwọn ọba àsìn? Òun ni mò ń sọ wípé ńjọ́ tí Ọbásanjọ́ sọ fáwọn lọ́ba lọ́ba pé ẹ dìde, ó jẹ́ káàrà bẹ̀rẹ̀ sí ní ẹ̀ẹ́kẹ́ ẹ̀ mọ orí adé tó wà bẹ́ẹ̀ ni, àbí ṣé a fẹ́ sọ pé pálí làwọn ọba wa ń dé nísìnyí? Ó jẹ́ káàrà bẹ̀rẹ̀ sí ní sán ní gbàgàgàgàgàgà pàpàpàpàpàpà gbàgbà gbìngbàgbà, òjò tí ó ṣù kó jọjọ́ sáré bora, káàrà bẹ̀rẹ̀ sí ní sán, òjò tí ó ṣù kó wá bẹ̀rẹ̀ ràì ráì, ọwọ́ tó bá sọjọ́ gbé sọ̀rọ̀ pé ẹ́ dìde yẹn kó wà bẹ́ẹ̀, kó wà bẹ́ẹ̀, káàrọ̀ ọmọdọ́mọ ẹ̀ kó máa gbọ́ tàn pé bàbá wọn wọ́n fojú dọba. Ẹ ṣáà kẹgbọ́tọ̀ sọ̀nù Bíbélì tó ní kíyàwó ẹ̀ máa wẹ̀yìn, ṣé sọ̀ ní ṣá ẹnìkan nu Bíbélì tí wọ́n wà bí kan tó ní kíyàwó ẹ̀ máa wẹ̀yìn, tíyàwó lọ wẹ̀yìn, tí ìyàwó ẹ̀ di iyọ̀. Ó jẹ́ kó bá sọjọ́ di iyọ̀ part 2, kó wá gbé ère ẹ̀ lọ sí ààfin Ọọ̀ni of Ifẹ̀, kó lọ gbé síbẹ̀, káwọn àrọmọdọ́mọ Ọbásanjọ́ kó wá máa wo ère kó wá máa wo bàbá wọn lórí ìdúró. Ṣùgbọ́n a ní àwọn ọba rú ẹ̀ mọ́, àwọn ọba tí Ifá yàn làwọn tẹ̀ ń sọ yẹn, kò ń ṣe àwọn ọba tí gọ́vnà yàn, kò ń ṣe ọba tí pírẹsidẹ́ǹtì yàn, kò ń ṣe ọba tí ṣíàmà yàn, kò ń ṣe ọba tí House of Assembly jà fún. Nǹkan tí ó dẹ̀ yí àwọn ọba yìí ni wípé wọ́n ti gba gbogbo nǹkan tó ń jẹ́ ọba, wọ́n ti gbà lọ́wọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn, torí pé wọ́n sì ń sọ fún wọn wípé kábíyèsí ó ká ẹ̀yìn náà ẹ wò ó, àṣà Yorùbá tí ò jọ wá lójú nílẹ̀ Yorùbá ń bìbà yìí, òun la Amẹ́ríkà bu ọwọ́ lù kó máa ṣe ọdún, kó máa ṣe ọdún Yorùbá ní Amẹ́ríkà ní Dallas. Document ẹ̀ ni mo fi hàn wá yẹn náà, màá tún fi hàn wá nísìnyí again, kó má dàbí pé bóyá kọ̀rọ̀ ẹnu àbí kíníkan kìnìkan. Tí Amẹ́ríkà ní Dallas tó bá lè recognize Yorùbá, kí wá ní ká sọ fún àwa tá jọmọ Yorùbá tá wà nílé?
Ìgbà tí ò ṣe pé èpè ń jà wá, ẹ wo adúrú wàhálà tó Ọbásanjọ́ wà náà, àwọn tó dá wàhálà lẹ́lẹ̀ Yorùbá lè ní gbogbo ẹnu ni mo fi sọ. Ẹ wo Murtala International Airport, it is formerly Lagos Airport. Wọ́n gbé property àwa ọmọ Yorùbá, wọ́n gbé fáwúsá nítorí ojúṣàájú. Ọmú NEPA wọ́n tà á. Tọ́ba rẹ ní ọmọ Yorùbá tó jẹ́ politician tó fẹ́ gùnkè, wọ́n á ṣe lápá. Adẹ̀wà padà gbọ́ pé ìdí tí Ọbásanjọ́ tó ṣe wùwà ẹ́ sáwọn ọba ẹni wípé torí pé ó mọ̀ pé Tinubu ló yan gbogbo wọn sípò ọba. Èmi ti sọ several times, fẹ̀yìn àfọbàjẹ, ẹni ò bá lóògùn ẹ má fi jọba. Ẹni tí ó bá dára ẹ̀ lójú, tí ó bá jẹ́ ọmọkùnrin 1 million, ọmọkùnrin bíi 1 million ló máa fi jọba ńlẹ̀ Yorùbá. Torí ẹ̀ láyé sọ pé àṣà àti ìṣe àwa Yorùbá, ẹ má parẹ́. Ẹ gbórin tọmọkọ tí ẹ kí ló kọ ọmọ yìí náà, ó kọrin kan, ó ní wọ́n dọ́gbọ́n gbàṣà lọ́wọ́ Yorùbá, ẹ ti ń sùn o, ẹ má sùn o, Yorùbá ẹ ti ń sùn o. Lọ́sẹ̀ ìbá mú fóònù mi, màá pìlẹ̀ ẹ̀ fún yín sí tó bá sì wà lórí fóònù mi tí mi bá ti delete ẹ̀, kẹ́yìn náà gbọ́, kẹ́ mọ̀ pé àwa Yorùbá, àwa là ń fìyà jẹra wa. Tó bá dẹ̀ ń wú àwọn tó ń da Nàìjíríà rú lè ní Yorùbá ni. Òótọ́ ọ̀rọ̀ ni a máa ń sọ̀rọ̀ pé bí a ń torí mo jọ́mọ Yorùbá, no. Tẹ́ bá dẹ̀ ń wú àwọn tí wọ́n ń dá òmìnira wa dúró lè ní ọmọ Yorùbá ni, kò kì í ṣàwọn Fúlàní. Òkè àgágà, òkè mo ti rí kíní yẹn báyìí. Second phone yìí ló kọ́ wà kẹjọ kí sáré transfer ẹ̀ kí máa play audio bàbá wa yẹn lọ.
Ń ṣe ṣíọ̀. Wọ́n ní kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ dìde, ẹ ò rí un ṣe ṣíọ̀. Olóṣèlú ń pa gbogbo aráàlú mọ́ yín lórí. Fúlàní ń jẹ́ aráàlú gbé, kódà wọ́n jẹ́ ìyẹn ọba gbé. Wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá mọ́ yín lọ́wọ́. Àjẹbánu kò jẹ́ kẹ́ ẹ rí un ṣe, kò jẹ́ kẹ́ ẹ rí un sọ, kò jẹ́ kẹ́ ẹ rí yẹn ro.
Kí ló fẹ́ sọ?
Wọ́n wá sọ yín
Ẹni abẹ́ lórí tó ń jẹnu wúyẹ́wúyẹ́.
Ọmọ kindergarten, ẹ wá ti gbé bọnú. Bẹ́ẹ̀ bá fẹ́ jọba, kẹ́ ẹ jọba ìtàṣẹ pa.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ kò bá jẹ tó ọba jẹ, kẹ́ ẹ fàpèrè sílẹ̀ ní lọ́gán.
Sẹ̀fínì.
Káwọn àtọ́ba tẹ́lẹ̀ kan tó jọba kọ́ gorí àpèrè o.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Torí pé kí ni ikú yìí ń pọ̀jù gba ẹni, ìyẹn ń pòwe fẹ́ni.
Òwe ló ń pa Bẹ́ẹ̀ ni.
Wọ́n á máa wí pé egúngún lẹ rí, orò ń bọ̀ lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ bá ṣọ́ra, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, késekése rẹ̀ rí.
Kàṣàkàṣà.
Kàṣàkàṣà ń bọ̀ lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Kàṣàkàṣà lẹ́ẹ̀rí ọba késekése kọ́ tó máa dá yín dọ̀bálẹ̀, kọ́ máa bò yín nídìí. Ọba ọlọ́yọ̀ọ́, ìwọ máa jẹ.
Ọbásanjọ́ náà ti sọ, ó ní tó bá dọ̀bálẹ̀ fóun níta gbangba, tóun bá dọ̀bálẹ̀ fún wọn níta gbangba, tóun bá wọnú ilé, àwọn ọba ẹ máa ń sáré wá dá ìdọ̀bálẹ̀ yẹn padà nílẹ̀ Yorùbá. Ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀? Gbogbo wa dẹ̀ la gbọ́rọ̀ tí bàbá wa ṣe Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ìgbòho ló yẹ kó máa pè ní the man who saw tomorrow, pé ẹni tó rí ohun tó fẹ́ ṣẹlẹ̀ lọ́jọ́ ọ̀la nílẹ̀ Yorùbá, Ìgbòho ni. Ó ní àwọn ọ̀rọ̀ kan tí Ìgbòho ti sọ kalẹ̀ tó jẹ́ wípé ọ̀rọ̀ yẹn dẹ̀ sì ń bá gbà mu, ó dẹ̀ sì ń ṣẹlẹ̀ báyìí báyìí.
Ẹja gbélé.
Ẹni tí wàhálà bá ń ṣẹlẹ̀ ó lágbára gan. Bàbá ń jagun ní Mọdákẹ́kẹ́, àwọn tá a jẹ́ Mọdákẹ́kẹ́ à ń pèsè ara wa pẹ̀lú ìfẹ́. Ogun yẹn ń lọ, inú wa ń dùn pé ojú kan náà ni wa, àjọ ń gbìjà ara wa. Ọgbà tó kún ṣẹlẹ̀ tó kún lọlẹ̀ tán tí àlàáfíà jọba, wọ́n fẹ́ di pé àwọn ọ̀dọ́ kan kóra jọ, wọ́n fẹ́ fèsì kábíyèsí gangan Ògúnṣúà láti pé kí wọ́n máa gbàjà pa wàhálà yẹyẹ. Ṣùgbọ́n náà ọba ni ọba tó dá bàbá yẹn sí tó bẹ̀ ṣẹ́gun fún èmi wà ní kí àti kábíyèsí lájà àlè tó nígbà jagun pé Ọlọ́run fún alágbára káwá kókun wá tán káwọn wá ṣe báyìí pẹ̀lú kábíyèsí kódà wọ́n kọjú ìjà sí mi náà láti bá mi fà pé àgbọ́dọ̀ tó wà papọ̀ ká.
Ó jẹ́ kójú máa ti gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, torí wípé Chief Sunday Igboho yìí ti ń jà fún yín ọjọ́ ti pẹ́. Ṣèbẹ́yìn náà gbọ́ náà ọ̀rọ̀ tó fídíò ni, kò ṣe audio. Mo kàn ní kí n máa play audio yẹn fún yín kẹ́ gbọ́ ni. Ó jẹ́ kí gbogbo ọba nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọba tẹ́kẹ̀yìn sí Ìgbòho, ó jẹ́ kẹ́ máa fọwọ́ bojú báyìí ni, torí pé ẹ dalẹ̀ Ìgbòho. Ah, ẹ dalẹ̀ Ìgbòho. Gbogbo ẹnu ni mo fi sọ. Ẹwà àti ìgbà tí Ìgbòho ti ń jà, ẹlẹ́dàá Ìgbòho ló ń fi ìyà jẹ gbogbo ẹ̀yin ọba. Ó mà ṣe o.
Ayẹyẹ bàbá yẹn, ẹni tó lọ́n tó sípò ọba, Ọlọ́run ọba lọ́ba lẹ́yìn Ọlọ́run ọba ló kù. Òṣèlú ló fà pé àwọn olóṣèlú wa jẹ́lága àwọn bàbá wa.
Nígbà tó bá ṣì wà.
Àwọn olóṣèlú wa, àwọn jẹ́lága àwọn bàbá wa. Àwọn ọ̀nà jẹ́ ká mọ ìyá àwọn bàbá bá nínú. Àwọn olóṣèlú yẹn, àwọn ọ̀nà jẹ́ ká mọ ìyá àwọn bàbá wa. Tani ń jẹ́ ọmọ akú arápá lójú ọmọ akú yẹn? Tani ń jẹ́ òde apẹ lójú òde apá? Tí kú bá ń bínú lọ́wọ́, àwọn sì mọ̀ gbé. Ikú ọmọ fún àwọn márùn tí Aláàfin bá ń pàṣẹ láyé ìgbà tí àṣẹ wà lẹ́nu tí olóṣèlú ọ̀gbọ́dọ̀ dá sí. Tani wọ́n bí ire? President wo náà bí ìyálà ìyá ẹ̀rí àbí gọ́ọ̀nà wo náà bí ire tí ó pè ta níjọba? Bọ̀ láyé nowadays, ayé òde nípa wà ń sè. Alága káńsù tó kún fẹ́ yọba. Alága káńsù, alága local government yóò ní kọ́ ọba wá rí mu ní local government rubbish. Láyé àwọn bàbá Adésọjí Adérẹ̀mí, president gbà yẹn, àwọn tó ń ṣe ìjọba Nàìjíríà ńgbà yẹn, wọ́n ní wọ́n fẹ́ rí Ọ̀ọ̀ni. Ọ̀ọ̀ni ló wọ̀n ráyè torí pé òun kì í jáde. Ó ní ohun tó wọ́n fi sídìí òun jáde tó bá fẹ́ jáde. President yẹn dẹ̀ fẹ́ rí. Ó ní gbogbo ètùtù wáyé kó òun ṣe, òun máa ṣe. Ó lọ́wọ́ ò lè ṣe é torí pé ètùtù yẹn ò ní mú tó bá fẹ́ jáde, wọn gbọdọ̀ kọjá odò kan sí kan ẹ̀wù tó pa sí. Ó ní gbogbo tó agbára tó bá lọ ní ìyàtọ̀ fún kọ́ọ̀dù Nàìjíríà, ó gbé wá sí ọ̀dọ̀ mi ni, ó gbé wá ní nà bọ òde òní sí alága tó máa sọ pé sọ fún kábíyèsí pé kí wọ́n rí wa lé àbí kí wọ́n bá wa lóka gọ̀mẹ̀ alága tí ọ̀gbọ̀dọ̀ sọ pé kémi ìbò lórí nígbà tó bá wọ̀ kọ̀. Bọ̀ àwọn pípọ̀ yẹn, àwọn olóṣèlú yẹn, wọ́n ti járáǹkì àwọn bàbá wa. Òun nìyàtọ̀ ń jẹ wá lẹ́nìí. Àwọn bàbá wọn lẹ́nu ọ̀rọ̀, wọn ò lè sọ̀rọ̀ torí pé ọmọ bà wọ́n tó bá sọ̀rọ̀ wọ́n mọ̀ yà wọ́n nípò. Nígbà pé wọ́n ṣe ń jọba sí àwọn kan tó bá yẹ kó ní ráì ẹ wo gbà tí wọ́n fi bàbá jọba sí ẹ rí pé tó mẹ́tò tó mọ ẹ̀ tó mọ ẹ̀tọ́ tí fáyàn sí bẹ́ẹ̀.
Kí máa play ọ̀rọ̀ yẹn jù, ẹ jẹ́ kí wá sọ nǹkan tó máa kí wá play nǹkan tí Àgàgà tó ti sọ sẹ́yìn tí ó yẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa.
D'abord viennent les éclairs, ensuite vient le tonnerre.
Kan polówó ni, ẹ má bínú.
Lẹ́nu ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ sí lọ́wọ́ wa. Òye wa.
Ṣèbẹ́gbọ́ àárín yẹn, ẹ̀tàn, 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 ọgbọ́n orí, diplomacy ni wọ́n fi gba ìṣẹ̀ṣe lọ́wọ́ wa torí tó bá fẹ́ mú wa. Ṣé wọ́n ló pa ni? Tí wọ́n bá gba ìṣẹ̀ṣe lọ́wọ́ wa ni, ṣèbí gbogbo àwọn lọ́balọ́ba wọn kò ní máa jọba. Ẹni tí bá mú ló máa jọba. Olóṣèlú wo lọ bí aláìyá ẹ̀rí tó máa lè bá ọba sọ̀rọ̀ anyhow?
Níṣẹ́ náà brainwash wa torí tó bá dìgbà kan fẹ́ mú wa náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá ẹ ti sùn, àní ẹyẹ sùn, ó yẹ jí máa sùn. Wọ́n má padà mú wa ní rògbò èṣù torí ogun ń bọ̀, Múra o, ogun bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra Yorùbá. Ṣebí ìjọ lárọ̀ bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ní bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa.
Àwọn eléyìí ti lajú lẹ̀.
Kán yé pa àwọn èèyàn wa lójú yín, ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan ló pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tẹ́nàtì má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn.
Orin ní, ṣùgbọ́n message wà ńbẹ̀ fẹ́ni tó bá mọ̀.
Torí ogun bọ̀ o, ẹ tètè ta múra o, ogun bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho Ìjà gbogbo Yorùbá.
ṣá nìkan.
Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó, wọn kì í sọ fáfọ́jú kò jọ ń rọ̀. Òun kan máa mọ̀, ẹja wọn lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákàánú, ìgbọràn sàn jẹbọ rírú, ẹ jẹ́ kó tó àlà tó lójúdú, kò sẹ́nibọ̀dì tó lè rínú, Yorùbá ló dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó bá ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá, ẹ̀rù yìí tó bá ẹ̀yọ́ yín nínú ogun lẹ̀ ń gbógun tì, ẹ̀rù yìí tó bá.
Ẹni fẹ́ yọ yín nínú ogun, òun lẹ tún gbógun tì. Ṣẹ́pọ̀ wọ́n get it right. Chief Sunday Igboho tí wọ́n níyà tí ń jẹ̀yìn ọba wa jù, ìyà ń jẹ àwọn bàbá wa jù, ìyà ń jẹ àwọn ìyá wa jù, the same Ìgbòho yìí náà lẹ tún ṣíjú lé tẹ gbógun tì. Ṣẹ́rí pẹ́ ìṣera yín gan? Kò bá dẹ̀ da ohun tó wà lókè síta aṣọ gbẹ o.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́dànù. Òun kan náà sì tún ní o. Ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. Lá Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi ńlá Aula Bitter Tea ní kẹ́ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi ńlá Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yín yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi ńlá Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.